Ah, Portable wèrè olórin Sàásùsẹ̀ Habeeb Okikiola, ó mà tún ti sọ̀rọ̀, ó dá Samklef lóhùn. Kí ló dé tó fi reply Samklef? Tẹ́ ẹ̀ bá gbàgbé, Samklef ó ṣe fídíò tó fi sọ̀rọ̀ nípa WhatsApp group eléyìí tí wọ́n dálẹ̀, òun àti Ìyábọ̀ Òjó, tí Ìyábọ̀ Òjó dálẹ̀ tó náà wà níbẹ̀. Ṣùgbọ́n níbi tó ti ń sọ̀rọ̀, ó tún mẹ́nu bà Wizkid bàbá ńlá. Wizkid bàbá ńlá. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Samklef òun àti Wizkid bàbá ńlá wọ́n jọ wà pọ̀ nígbà kan rí. Samklef náà ní gbogbo yín náà lè rántí orin yẹn. Ọlálọ́mí ti wá ní tó bá mẹ́nu bà gbogbo èèyàn, má lọ mẹ́nu bà bàbá ńlá. Kódà níbi tí ọmọ Ọlálọ́mí tún sọ, ó ní kí wọ́n book flight fún Samklef kó máa bọ̀ wá sí Nàìjíríà, káwọn jọ figagbága eyín lórí ring, káwọn jọ jẹ̀sẹ́, wọ́n wà na Samklef pa, òun ó fi gba mọ́tò, ẹni tó bá fẹ́ tawó lé kó tawó lé. Ẹ gbọ́, ṣé Portable ṣé kò tún máa yẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ṣẹ̀gàgẹ̀rẹ̀ látún ti jẹ́ pé kí ni Samklef ló ṣe fún tó tún jẹ́ pé, ṣùgbọ́n òun náà sọ, ó ní pé Wizkid má lọ mẹ́nu bà Wizkid bàbá ńlá ni, pé tí ì bá ṣe pé bóyá ìwọ ló ṣàìdá ni ó fi kúrò lẹ́yìn Wizkid. Ẹ gbọ́, kí ni èrò tiyín nípa ẹni tí eyín Portable olórin tó tún fi dá Samklef lóhùn? Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Samklef náà ti sọ, ó lóun ò ní nǹkan kan ṣe pẹ̀lú justice fún Mohbad mọ́, bóun ti wà lórí ọwọ́ òun. Kí ni èrò tiyín? Ó yẹ drop comment, subscribe.